Inú gbọ́dọ̀ ti gbé mi. Mo ti sọ fún wọn pé ní kí n má gbọ́ pẹ̀lú anybody. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́. Ẹ má pa.
Tí a bá tún rí ẹ, tá a bá rí ẹ pẹ̀lú ẹ̀dá alààyè kókó. O gbọ́? Boys.
Bídí pàtàkì kan kò sí obìnrin kì í jẹ́ kúmọ́lú, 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 kúmọ́lú. Bídí pàtàkì kan kò sí iṣẹ́ kì í dé iṣẹ́. Ìrìn àjò, ìrìn àjò yìí méwu. Ìrìn àjò yìí méwu dání. Ìrìn àjò, ìrìn àjò, kórè mi má jẹ́ báwọn rìnrìn àjò. Ìrìn àjò, ìrìn àjò, ìrìn àjò, kórè mi má jẹ́ báwọn rìnrìn àjò. Ìrìn àjò ewu. Ewu bẹ́ẹ̀ lóko lóńgẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ṣàánú mi. Jọba mi pé Afọlábí kó lọ sí police station, kó lọ make report. Oore làwọn people ṣe fún mi. Mo tún rí àwọn guys wọ́n ti pa láàánú mi.
FC FC. Listen, hey! Gbọ́ nǹkan tí mo sọ, má yẹ kí ọwọ́ ẹ̀ kan àwọn people yẹn o. Mo ti gbọ́.
Help me to call Afọlábí.
Listen to me, má yẹ kí ọwọ́ ẹ̀ kan wọ́n débi tó máa implicate ẹ kó o lè pa wọ́n.
Ọ̀gá ọlọ́pàá, ẹ máa gbé mi lọ sí detention yìí. Mo rò pé màá save ń bẹ́ẹ̀.
No, first thing first. Ẹ ṣe bẹ́ẹ̀ ti sọ pé hospital ní ká kọ́kọ́ gbé lọ. Wọ́n á kọ́kọ́ lọ sí hospital náà kó lọ tọ́jú ẹ.
Ẹ Fọlábí, wá gbà rojọ́ jù. Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbé lọ sí hospital. That's the best thing because for now he's in pains, kò mọ nǹkan tó ń sọ ń tiẹ̀ pọ̀ sí ẹ̀.
Hospital, that is the best place for you now. Besides, wọn àti confirm gẹ́gẹ́ bí ọ̀daràn. Since tíjọba ti take charge case yìí, fọkàn rẹ̀ balẹ̀, enough security wà fún yín. Hospital yẹn lè ká máa lọ.
Okay, báwo la ṣe fẹ́ lọ? Ṣé ẹ máa bá a pe ambulance náà báwo?
Yeah.
Máa sọ, má sọ̀rọ̀ jù, má sọ̀rọ̀ jù, má sọ̀rọ̀ jù.
Conserve Conserve your energy.
Má worry. Please, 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 please.
Hello. Hey, yeah.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa ṣe o. Ọlọ́run bá mi dúpẹ́ fún yín o. Tí bá ṣe Ọlọ́run àtọ́lá yín báyìí. Ẹ kí ni ìbá máa sọ? Ọ̀gá, ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ṣẹ̀ wà nínú pé kí ọmọdébìnrin àtọmọdékùnrin kán ríra wọn, kán dẹ̀ fẹ́ràn ara wọn, kán máa bára wọn ṣọ̀rẹ́ ni?
No, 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 no.
Bó ṣe wá dogun aláǹlékà yóò yé mi ni.
Mi ò mọ̀ bóyá ọmọ mi sọ fún ibi mo ṣe jẹ́ sí. Popsi ẹ̀ uncle mi ni. In fact, ó wà náà àwọn dáàdì wà náà tó train mi kémi náà tó di tí mo dà. So n tí n bá ń ṣe fún, mò ń ṣe fúnra mi ni. Ṣé ẹ mọ̀, ọmọ mi jẹ́ ọmọ kan tó jẹ́ ọmọ tó lọ́pọlọ, and inú uncle mi náà dẹ̀ dùn sí gan. In fact, uncle mi ti náwó nára gan seriously lórí pé wọn ò fẹ́ kí nǹkan ṣe FC bá. Ṣé ẹ mọ̀ wípé Pẹ̀lú bó tó ṣe wà lọ́sítà ń sìn, a tún ti fún ní security tó serious. Ẹ lè believe pé àwọn family tí wọ́n rí FC Bank gbà tó ń wọ́bọ̀ láti inú igbó, tí àwọn bọ́ọ̀ ṣe dẹ̀ tún rí, wọ́n dẹ̀ tún pa àwọn family yẹn. Yeah, so a ń láti fún FC Bank ní enough security ní ibi tó wà ń sìn, ní hospital tó wà yẹn, because tá a bá ṣe bẹ́ẹ̀, anything ló lè ṣẹlẹ̀.
So n tó lè ṣẹlẹ̀ pọ̀ lóòótọ́, àfi kẹ́ ẹ ṣàánú mi, kẹ́ ẹ ràn mí lọ́wọ́ jálẹ̀. Ẹ rábúrò ẹ̀ gan, ẹ̀rù gan bá àti wálé pé kó má tún lọ máa lé òun náà mú káàkiri. Ẹ ṣàánú mi o.
Kò sí tó máa ṣe wọ́n.
Ẹ jọ̀ọ́ o, mo bẹ̀ yín ni o.
Now, mo fẹ́ bi ẹ̀yin náà ní question kan. You as a mother, ǹjẹ́ suspect anything like bóyá change of attitude látọ̀dọ̀ ọmọ yín lẹ́nu ìgbà tí ọ̀rọ̀ yín ṣẹlẹ̀?
Ẹ wo ọ̀gá, ṣé ẹ rí ọmọ tí mo bí, mo mọ̀ wá dáadáa, ọmọ mi ìṣòro kan mọ̀. Lóòótọ́ àlówó, àmọ́ ọmọ mi ní nǹkan kan tí mo mọ̀, ó ní ọpọlọ, ó dẹ̀ mọ ìwé, ó mọ̀wé o. Ọlọ́run bá mi fún ní ẹ̀bùn yẹn. Ẹ wo pé ìmọ̀ wá hùwà kíwà yẹn kì í ṣe FC Bar. Kí n tó lè sọ ọmọ ní orúkọ tí mo sọ yẹn, ó yẹ kẹ́ ẹ mọ̀ ọmọ ìdùnnú ni, ọmọ ìdùnnú lọmọ mi o.
Okay, mama, ẹ ní láti continue láti máa gbàdúrà, but ẹ fọkàn balẹ̀, kò sí tó máa ṣe FC Bar. We are on it and I want to assure you pé nǹkan kan ò ní ṣe, but ẹ ní láti máa dúpẹ́ lọ́wọ́ daddy Ọpẹ́ náà o, because wọ́n náwó nára, gbogbo tó ní náà ń lò láti rí i pé nǹkan kan ò ṣe FC Bar.
Nǹkan ò ní ṣàwọn náà mo ń gbàdúrà fún àdúrà mi á dẹ̀ gbà lórí wọn.
Ah, that's Amen.
Ẹ ṣé o.
So ẹ fọkàn balẹ̀, ṣe ti gbọ́ mà.
Mo dúpẹ́.
FC Bar.
Officer.
FC Bar.
Officer.
Ṣòro níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, màá rọ̀ ẹ́ kó o jẹ́wọ́ fún ìjọba. Ràn ìjọba lọ́wọ́ kí ìjọba lè ràn ẹ́ lọ́wọ́. Ṣòro a nídàá ti parọ́ fúnra wa níbi tọ́rọ̀ dé dúró yìí. Just ìbéèrè kékeré mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. FC Bar, are you a cultist?
Officer, tí bá ní gbogbo kan tẹ́ ẹ̀ ń sọ òye mi, irọ́ ni mò ń pa. Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, ó yé mi kọjá bẹ́ẹ̀. Mi ì mọ nǹkan kan, mi ì sí nínú ẹgbẹ́ kankan.
FC Bar, will you keep quiet? Don't tell me you don't belong. Are you the only person in the campus? Tó yẹ pé wọ́n after ìwọ nìkan ló ń lé káàkiri.
Officer.
Wo, mo máa rọ̀ ẹ́ kó ra jẹ́wọ́. Ràn ìjọba lọ́wọ́ kí ìjọba lè ràn ẹ́ lọ́wọ́. For God's sake.
I didn't know anything about this issue. Mi ì sí nínú ẹgbẹ́ òkùnkùn kankan.
Innocent ni ẹ́. For the last time, FC Bar, Please confide in me.
Officer.
Are you a cultist?
Officer.
Dárúkọ àwọn tẹ́jọ wà nínú kinní so that ìyà yìí kò ní jẹ́ ìwọ nìkan ló wọ́n máa jẹ́. Ẹ̀yin mélòó lè wà nínú ẹ̀?
Officer, mi ì sí nínú ẹgbẹ́ kankan. Ah, innocent ni mí.
Fọlábí, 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 èmi ló mọ̀ pé ẹ̀mí ìwọ gan ti ń tàn mí. Bẹ́ẹ̀ ni, ó ń tàn mí. Ṣé bí inú iléèwé kan náà ìwọ àtẹ̀gbọ́n ìjọba? Ọmọ mi tí mo bẹ̀ wò kì í ṣọmọ kọ́mọ. Mi ò gbọ́ yín bẹ́ẹ̀. Nígbà tí ìwà FC Bar fi máa wá yàtọ̀ sí ìwà tí mo fi kọ́ yín láti bẹ̀, kí ló dé tó jẹ́ kí mi fúnra mi gbọ́?
Mi ò rò bí á gbogbo nǹkan tẹ́ ń rò pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ lóòótọ́ lóòótọ́, èmi àti ẹ̀gbọ́n mi láti wà school. Ìwà wọn ò dẹ̀ tí change. I mean, from inception till date, ìwà wọn ò tí change. Because tí ẹnìkan bá sọ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí pé ó dé irọ́ ńlá ni. Àwọn ọmọ àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn at the moment. In fact, ká máa dúpẹ́ lọ́wọ́ Daddy Ọpẹ́. Daddy Ọpẹ́ ti help gan, ọpẹ́lọpẹ́ wọn lára wa o. He has done so much for us. Ẹ wò, àdúrà náà ní ká continue láti máa fi máa ràn wọ́n lọ́wọ́. Wípé in fact, kó má tẹ̀ tún lọ attack ẹ̀ mọ́ ibi tó wà.
Owó kúrò.
Ìwọ náà mọ̀ pé mi ò ní nǹkan méjì gbàdúrà jù báyìí náà lọ. Mo ń gbàdúrà. Àmọ́ síbẹ̀síbẹ̀ ó ṣì ń yà mí lẹ́nu sẹ́ẹ̀. Ọmọ tèmi tí mo mọ̀, síbà tí mo tọ́, kí ìṣọmọkọ́mọ. Tí ò bá jẹ́ kó wá ní nǹkan tó papọ̀ pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí, wọn ò ní máa lè mú kiri.
Ẹ wo mọ́ mi, sincerely, kò kí n ṣe ọmọ burúkú. Ọmọ dáadáa ni. Ọlọ́run má kàn jẹ́ kéèyàn ṣe kòǹgẹ́ aburú ni. It's just being unfortunate lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. But ẹ wo, ẹ ṣàfihàn yín lọ́kàn balẹ̀, because presently báyìí, hospital tó wà, daddy ti ensure wípé àwọn ọlọ́pàá tó ń mọṣẹ́, tó ń wà effective, tó ń jẹ́ professionals ló ń guide ẹ̀ ń bẹ́ẹ̀, tó ń dẹ̀ secure hospital ẹ̀. Nǹkan kò lè ṣẹlẹ̀ o. Ṣé wàá ráwọn tó ń dá wàhálà, tó ń dá rògbòdìyàn sílẹ̀? Ah, ọwọ́ ìjọba máa tẹ̀ wọ́n. Daddy ń pè, bọ́ ṣe ń pe IG ló ń pe commissioner, ló ń pe gbogbo ẹ̀. Mo wà very sure kí a máa get to the root of this matter. Òun ní kẹjọ kẹ máa ronú ẹ̀dẹ̀ máa ẹ má rárò kan ẹ jọ.
Ìrìn àjò, ìrìn àjò, ìrìn àjò, kórè mi má jẹ́ bá wọn rìnrìn àjò. Ìrìn àjò, ìrìn àjò, ìrìn àjò, kórè mi má jẹ́ bá wọn rìnrìn àjò. Ìrìn àjò ewu. Ewu ń bẹ lóko lóńgẹ́. Ewu ń bẹ lóko lóńgẹ́. Lóńgẹ́ fúnra ẹ̀ ewu ni. Ojú lálá kan fi ń ṣọ́rí. Ìrìn àjò yìí, ìrìn àjò ewu ni.
Dá mi lóhùn làwọn ṣe bí wọ́n là ń bá sọ̀rọ̀ látàárọ̀. Ah, o ò mọ nǹkan kan nípa ẹ̀, o ò mọ nǹkan kan nípa ẹ̀ ló kàn ń sọ. Oríṣiríṣi tẹ̀ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọbọ̀ yìí náà ni. Kí ló nǹkan tó ń ṣe I'm your father. Ah, òkú ò farapamọ́ fẹ́ tó fẹ́ sí náà. Adẹ̀ ń sọ láti jọ ọjọ́ yìí, o ò mọ nǹkan kan pẹ̀lú kan sọ. Ṣó dìgbà tó bá di wàhálà àbí tó di wàhálà jù báyìí lọ?
Uncle, already ó ti di wàhálà. That's why mo fi ní kẹ́ ẹ máa bọ̀ nílé ọ̀dọ̀ mi. Níbi tí nǹkan dé dúró sìn, mo fẹ́ kẹ́ ẹ wọ́n náà bẹ́ẹ̀ ṣe máa owó ọpẹ́ kùnú ọ̀rọ̀ ẹ̀ pátápátá, including you. Tẹ́ ẹ bá wà involved, ẹ lọ yọ owó yín kó ń bẹ pátápátá. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ṣé ẹ believe pé ọmọ tó wà lọ́sípítù yẹn síbà, àwọn security ta fún wọn bẹ̀, àwọn bọ́ọ̀sì yẹn dẹ̀ tó ya wọ hospital, wọ́n tún pa àwọn ọlọ́pàá mi. Yes, àwọn mẹ́ta lọ ṣiṣẹ́ yẹn, ẹyọ kan la rí múnú wọn, méjì òkú sá lọ. The worst of it all wá ni wípé Epsiba gan fúnra rẹ̀ for now kò sí lórí bẹ́ẹ̀dì lọ́sítà. Bóyá for security reason, bóyá ọmọ mi náà gbé kó ń bẹ́ẹ̀ ni o, bóyá ó sá fúnra rẹ̀ ni, bóyá ó escape ni o, we didn't know. Now gbogbo tí mo sọ yìí, ọpẹ́ mọ̀nà Ọpẹ́yẹmí, ṣé rọ̀ mi ń pa ni? You knew about it.
Ọ̀sọ̀rọ̀.
I don't know. Mi mọ ibi tó wà.
Sọmọdé ìfẹ́ bá yé mi jẹ́ yìí.
Now àwọn kún tí mo fẹ́ sọ fún yín rè, ẹ tètè wá ọ̀nà bí ẹ ṣe máa yọ ọwọ́ ọpẹ́ kúrò ní ọ̀rọ̀ yìí àtọwọ́ yín gangan.
Ọwọ́ ti tèmi bíi ti báwo?
Tọwọ́ yín ò bá ti sí mi òtítọ́. Ọwọ́ ọpẹ́ náà má sí mbẹ́ o.
Ẹ̀wọ́ ni
Now tó bá dójú ẹ̀ tán, I may not be able to cope. Mo lè má lágbára lórí ẹ̀ mọ́ torí pé case yẹn ti di case tí gbogbo àwọn commissioner ti mọ̀ ń pẹ́ o. In fact, AIG tó wà fún zone one by ó ti mọ̀ ń pọ̀ ọ̀rọ̀ yẹn o.
Ó ti fẹjú nìyẹn.
Yes, ó ti fẹjú gan. So one needs to be extra careful ni mo fi ní kẹ́ wá bá mi nínú ilé o. Mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ọpẹ́, má bà tèmi jẹ́. Please. Má bà tèmi jẹ́. Má máa wò báyìí náà. Ń bo ni FC bá wà?
Daddy, I don't know.
Ó ṣe máa sọ pé ó mọ̀. Ó ṣe máa sọ pé ó mọ̀. Jẹ́ kí n mọ̀ náà.
Daddy, èmi fúnra mi ni mo mú ọ̀rẹ́ wá bá yín wípé there's a problem, I need your help. Mi ò mọ kọ́kọ́ pa ẹ̀.
Uncle.
Túndé, Ẹ kí ni ọ̀nà àbáyọ tó
Kò sí nǹkan tí mo lè ṣe o. Kò sí ọ̀nà àbáyọ for now ju wípé ẹ wá bẹ́ẹ̀ ṣe máa yọ owó ara yín.
Ẹ ó sọ pé wọn ò jẹ́ bí àbúrò mi nìwọ, ó sọ pé wọn ò mọ nǹkan kan nípa ẹ̀.
Well, we are the crossroad.
Mi ò mọ nǹkan tó fẹ́ kí n ṣe báyìí. Kí ló dé? Ṣó fẹ́ pa mí ni? Kí ló tún fẹ́ kí n ṣe lẹ́yìn gbogbo nǹkan tí mo ti ṣe fún whatever kí lórúkọ ẹ jẹ́?
I know you have tried, but ẹ jọ̀ọ́, it is not over until it is over.
Ó dìgbà tán bá pa mí.
No.
Ẹ̀hẹ́n, ó dìgbà tán bá gbẹ̀mí mi àbí tán gbẹ̀mí ẹ̀.
Ní jẹ́.
Ah, mo ti náwó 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 náwó. Ìṣojú ẹ̀ náà ṣe ń sọ bẹ́ẹ̀ yẹn pé àwọn ọlọ́pàá tó ń ṣọ́ FC bar wọ́n tún lọ pa wọ́n mọ́ bẹ́ẹ̀. Kí ló wá fẹ́ kí n ṣe? Ṣó dìgbà tán bá lé ẹ̀mí tiwa náà? Ọlọ́run má jẹ́ ká kúkú kífà.
Ọlọ́run ò ní jẹ́, wọn ò ní pa yín.
Kí ló dé? Ṣó rò báwọn ọlọ́pàá tó ń ṣọ́ FC bar yẹn, ó rò bọ́ọ̀fẹ́ ni? Owó mi ni mò ń dán náà. Àti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, mo mọ iye tó ti bọ́ lápò mi. Kí ló dé? Kí ló tún fẹ́ kí n ṣe náà?
Daddy, I know, but ẹ jọ̀ọ́, ẹ ṣáà ro gbogbo nǹkan tó ti ṣe fún yín in the past. This is the time tó need àwọn help yìí.
Irú ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ mí báyìí sí nítorí Ọlọ́run, for goodness sake? Ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ mí? Ọpẹ́ ọbẹ̀, ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ mí sí? Ṣé kí n mú ẹ̀mí ara mi kí n mú lé FC bar lọ́wọ́ ni? Kí ló fẹ́ kí n ṣe tí mi ò tí ì ṣe? Àti pé ọlọ́pàá ti wà involve. Gbogbo eré tí mo mọ̀ tí mo lè sá, mo ti sá. Ó dẹ̀ sọ pé kí n jọ, kí n jọ, kí n jọ, bó ti fẹ́ lọ.
Wọ́n ti ní ká máa sọ̀rọ̀ kan táwọn daddy máa mọ̀ kọjá sọ̀rọ̀. You're good. Ìpè class yẹn.
Wọ́ bí mo ṣe lálàá yẹn gẹ́lẹ́ nìyẹn o. Ó dẹ́rù bà mí gan. Mo rò pé kí ló ṣẹlẹ̀? In fact, at some point, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń lé mi, tó ń lé mi, tó ń lé mi, tó ń lé mi. Wọ́n lé mi. At some point, I thought I'd escaped from them. Wọ́n lé mi wọnú uncompleted building, and the next thing, this guy started spraying me. Like, mo pariwo jí látọjú oorun ni.
Honestly, nǹkan tó ń sọ yìí, èyí tó tiẹ̀ wá bá fóònù mi jù nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé àwọn people yẹn, inú ilé daddy mi ló ti rí wọn tó ń jáde.
Like, seriously, mo rí wọn like plain, like, inú ilé daddy náà ti jáde, but mo mọ̀ wọ́n pé ah, alágọ̀ lóòótọ́ lóòótọ́, but at the same time too, bóyá wọ́n dẹ̀ ń pòwe fún mi ni pé kémi náà ṣọ́ra ṣe, but then, ṣé báwo ni ẹ ṣe tún máa ronú ikú rò mí after what has happened to my family? I don't know. Like, I don't know, but then I think I have to start watching my back. I mean,
That's true, but then mo mọ̀ wípé ìgbà míì náà ó lè jẹ́ wípé bóyá o rò, this is something that is happening. So ó lè jẹ́ pé nǹkan tó rò lọ́kàn torí pé téèyàn bá rò nǹkan sùn, èèyàn máa fi ń lálàá ni.
yeah.
It could be that.
Sure, it could be. Wọ́n ní tójú tí ẹni àparò fi ń ṣọ́rí. So, I mean, I have to be more careful now.
Probably you're going to be fine.
I pray so.
Mommy, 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 ṣé mo sọ náà, mommy, mommy.
Mọ́mí, ẹ jọ̀ọ́.
Gbèdé, jíjẹ́ gbèdé, mommy, mommy, ah, ṣé mo yé mi?
Ta ló wọlé ẹjọ́?
Mommy, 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 ah, mommy, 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 mommy.
Mi ò kọ́ níta. Ṣé a lè rí wọn gbé fúnra wa ni?
Ìrìn àjò yìí, ìrìn àjò ewu ni. Ibi látún lọ sí. Kí ló ń fa àjálù yìí? Bídí pàtàkì kan kò sí, obìnrin kì í jẹ́ kúmọ́lú, kúmọ́lú, jẹ́ kúmọ́lú, kúmọ́lú. Bídí pàtàkì kan ò sí, iṣẹ́ kì í dédé ṣẹ́. Ìrìn àjò, ìrìn àjò yìí méwu dání. Ìrìn àjò yìí méwu dání. Odò ń bá rere, ó ń bá odò ń bá rere, ó ń bá araba túra mú, túra mú, araba túra mú, túra mú, odò ń bá rere.
Ọkọ mi. Àlàáfíà mo.
E no clear you now. E no clear you now. FC bar, FC bar. We wey dey for this compound, na the same thing we be. Na good boy she be. If na good boy, you no go dey pursue up and down na. Do our own, follow us. Make we show you the road. No dey whine us na. Wetin dey sup?
E be like say your head dey disturb you.
Guy.
Hi. What's up? Èmi ló ń kà. What?
Hello, sir.
Yes, ta ni ẹ?
Afọlábí ló ń sọ̀rọ̀.
Afọlábí. Afọlábí wo nìyẹn?
Àbúrò FC Bar.
Oh, àbúrò FC Bar, how are you? Yes.
Bí wàá ṣe rí nìyẹn o. Nǹkan tí mo rí nípa Ọpẹ́yẹmí láìpẹ́ yìí, ó yà mí lẹ́nu gan.
Ọpẹ́yẹmí. Láàrin àwọn cultist nínú school.
Èmi ò dúró gbọ́ nǹkan tó fẹ́ sọ.
News nìyẹn o.
Mo kàn fílẹ̀ síbẹ̀, mo dẹ̀ walk away ni. I'm highly disappointed in her. Torí mi ò expect irú ẹ̀ látọ̀dọ̀ ẹ̀ rárá.
Ọpẹ́yẹmí. It's alright, I'll get back to you.